نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله
صلى الله عليه وسلم.
ونصلي ونسلم على أشرف المرسلين وعلى آله وأصحابه أجمعين وبه نستعين. Adáwọ̀ fọlọ́run.
الحمد لله.
Adáwọ̀ fọlọ́run.
الحمد لله.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Agbàlérò yìí pé wáàsí kan ní á ti darí síbí lẹ́nìí. Gbàkúrì ní wáàsí apẹtẹ. Gbogbo wáàsí inú àwẹ̀ ńlá fagilé pé kátó lọ sí wáàsí ń ta. Ṣùgbọ́n òun ò ṣe é fagilé, kò ṣe é fa ìgilé. Wáàsí tí ó tún jẹ́ wáàsí ni, kìí ṣe wáàsí nìkan pé a kàn sọ̀rọ̀ Ọlọ́run, kìí ṣe bẹ́ẹ̀. Ọba àlejò ọlá ń bá ṣe Ọlọ́run ń lọ lápẹtẹ àti gbogbo agbègbè rẹ̀ pẹ̀lú súnà. Súnà wọ ìlú Apẹtẹ ní year 2000. Látijọ́ náà lọ́lọ́run ti ní ọmọ gbèrú sí i. Sọ̀rọ̀ àdìmọ́ àwẹ̀ báyìí, gbogbo àwọn olóríire pátá a máa kórajọ ní gbogbo Sunday Sunday láti máa mú ìdánilẹ́kọ̀ọ́ wá. A wà máa pe àwọn afá láti inú ilé láti ta, láti inú ilé láti ta. Tọ́ba ní Sunday jẹ́ ó parí ẹ̀ báyìí, òun wá ní wọ́n máa ń fún àwa bí ká wá sọ̀rọ̀ lọ́mọ bẹ́ẹ̀. Ìní káwá tó dúpẹ́ mbẹ́. Èjì kí wọ́n wá jábọ̀ gbogbo iṣẹ́ dé dúró lórí iṣẹ́ Ọlọ́run láti sìn. Nírú ọdún yìí sìn, inú tọ́lọ́ ń gbèsè fún súnà mbẹ́. Ó ní wípé a fẹ́ kọ́ ààyè ẹ̀sìn tí ó jorí ta mùsùlùmí. Àwọn ará ilẹ̀ lọ́wọ́ ìjọba. Àmọ́ ilẹ̀ yìí ní nǹkan bí oṣù 8 sẹ́yìn, àwọn ìgbé ilẹ̀ yìí ò lè tó wa. Èyí tó wá sí àwọn adìẹ tó ní ọjọ́ mùsùlùmí tàbọ́lọ́hún, ó sì gbà bẹ́ẹ̀. Àmọ́ owó ńlá ló fẹ́ tà. Abásọ̀rọ̀ lọ́sùn tó sì ó sàkù sí 1.2 million. Ìbájú bẹ́ẹ̀ lọ, ká ní kìí ṣe pé Ọlọ́run ló fẹ́ tà fún. Abẹ̀rẹ̀ sí dáwọ́ ìjọ tó rọ́kọ́bọ̀ pẹ̀lú àánú Ọlọ́run lọ́dún yìí àti sanwó náà tán. Irú àbọ̀ yìí wọ́n jẹ níbẹ̀. A tún bẹ̀rẹ̀ ìgbésẹ̀ míì. Nínú tí Ọlọ́run tó ṣe láti lọ́dún yìí ni pé àwọn kan rákúrakúrakúra kúkúra wọn jọ. Wípé bí súnà ṣe ń fẹ́ wọn kọ̀ táwọn lọ́rùn. Àlẹ́ àlẹ́ àti àtúwì náà àáfàá ní ń gbéra wọn, ìmáàmù ní ń gbéra wọn, wọ́n sàkúra jọ wúwú ìyá kan báyìí.
Ní a bá ní ntòkúta wọn ṣe ni pé àwọn ò rí pé àwọn pa súnà rẹ̀.
Wọ́n fẹ́ forí kó mi á lè ṣìnà o. Wọ́n forí.
Àbá wa wò pé sẹ́yìn yìí
Ẹ̀yin wúruwúru yìí.
ọ̀nà òkúṣẹ́
Wọ́n forí kọjá kó.
àtàwọn ìlú kan àwọn ọ̀sọ́ ìlú wọn ayé ojú ẹ̀ ń ta mí, ojú ẹ̀ ń ta mí, ìyẹn ni pé àánú ẹ̀ ṣe mí. Láwọn òbí rà ọmọ ike ní sẹ́yìn bàbá rẹ̀ máa lórí ọdún nu wọn ọmọ ike náà ni gbọ́dọ̀ tí ọba ti yẹ máa ń tọ́ yẹ kó mọ̀ kí là gbogbo ẹ̀ ẹ tíra rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ tó tọ́tọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí tíra rẹ̀. Kábíyà fọ̀ ìmáàmù kan tí wọ́n ní pé àwọn lágbára lórí ẹ̀ wọ́n yọ dànù. Ẹ má yọ ọ́ wọn làwọn yọ ọ̀dà jàmá tẹ bá rí bí Ọlọ́run dájọ́ sí lọ́dún yìí ẹ̀rọ báyìí náà tó ń jẹ́ pé ọ bẹ̀rẹ̀ sí ń dá lọ́nu. Ìmáàmù tí wọ́n yọ yìí ilé Ọlọ́run kan ò kéré o, gbogbo ilé Ọlọ́run ti tóbi, àmọ́ ẹnu bí àwọn ajá sì jókòó sí ẹ̀yìn mi bí kọ̀fẹ́ bá nà lọ bí jáde yọ. Àmọ́ àwọn ẹgbẹ́ ilé Ọlọ́run ni kò kéré.
Ọlọ́run kéré.
Ńgbà Ọlọ́run ó gbé màdé láti Sàúdí nàbá ní kíní ń ṣẹlẹ̀ ọ̀dọ́ òkú sẹ́ mọ́sálásí àdìgé ńlá ní a bá lọ kọ́ àràgbárí bíi mọ́sálásí ọwọ́ ajé gbangba títì wọ́n á bẹ̀ láàrin oṣù 2 jẹ̀mọ́ àtẹ̀bá débẹ̀ ní ìsìn ẹ̀ kàyé kú kalẹ̀ wọ́n ti kọ́ lókè wọ́n ti rẹ́ wọ́n ti kùn ún so ọ̀túnla bí nǹkan bẹ́yàwó láti nìsín wẹ́ẹ̀sì tí ń bọ̀ yìí láti ọwọ́ ajé gbangba títì tí gbogbo owó ti mọ̀ rí.
Yẹ́wùlà àbíyá, yẹ́wùlà àbíyá. Àwẹ̀ di 28.
Ní táwọn wá kí jímọ̀ ń bẹ̀. Kìláàsì bí ní téèyàn bá ti tó ogún aago òdò fún kankan kàfi kírun tán níbi tì í. Eléyìí kàyàmbárí ni ara ń tọ́lọ̀ ń ṣe lẹ́nu èsì sọ́dún yìí.
Allahu akbar.
A sì gbọ́dọ̀ lọ fọpẹ́ bọ́lọ̀ níbẹ̀. Gbẹ̀tọ́ ẹ tó múra sí o. Òrè ni fún súnà kẹ́ ẹ máa fẹ́ dínà mọ́ súnà òrè ni. Wọ́n àfúnlẹ̀ mọ́ súnà ń bì kan láyé ọmọ ìfẹ́ sí rí. Àti ọlọ́ọ̀ni kìíní yẹn. Àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ tábà káyé mọ́sáàsì tuntun tuntun ní ìsìn títà tí wọ́n kọ́ fún alápẹ̀tẹ̀ ní ìsìn òǹkà tó san díẹ̀ ni. Níjọ́ mẹ́ẹ̀ló níjọ́ Wednesday méjìlá sí lápẹ̀tẹ̀ kan náà. Ìkejì àlùfáà wa ajẹ́nàsí wa Ìmọ̀rólé Ahmed Ìmọ̀rólé onímọ̀mù ẹ̀. Ìjọ àdàrúbáláwé láwà ní ìmọ̀mù Sàwùdí náà ti bọ̀ àwúre.
Kì í ṣe Ìbàdàn.
Ìjọ Wednesday náà tún ní. Tẹ́ bá débi ìdíyàn náà ẹ kọ́ lọ kù iṣẹ́. Gbẹ̀gbọ́n bọ́lọ̀ tí wá bóyá bọ́lọ̀ tí a fún dàtà pẹ́tẹ́ nìyẹn. Ní òní ní wàásì tẹ́ bá dé wàásì inú yóò dùn. Nígbà tí abẹ́ tẹ́ǹtì dúdú lọ mú fún àwọn ẹlẹ́yà. Ó sọ ọ̀lẹ, ó júwe ọ̀lẹ, ó júwe ẹni tí ò lágbára, ó júwe rẹ̀ bí ẹni ó lágbára. Akólódò tí ọmọọ̀rọ̀ sọ, ó júwe ẹni tí ọmọọ̀rọ̀ sọ. Pé á jọ̀ǹgbà àwọn àfáà àti bẹ́ẹ̀ bí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run. Chairman wa sọ, ó ní gbẹ̀yàn bá wọ ìlú Apẹtẹ, wọn ò ní sọ fún pé o ti dé ìlú ẹ̀sìn. Pé kò lè rí òpónà mẹ́wàá lápàtàn lápàtì ìjáàbù yẹyẹyẹ ni. Àti pẹ́ fọlọ́run. Tó yẹ pé eléyìí jẹ́ iṣẹ́ Ọlọ́run tí kà fi ń pọ́n àwọn kan tó kàn fẹ́ títí pa wọn lẹ̀. Àwa gbé bẹ́ẹ̀ kìlọ̀ yìí pé tó ẹni tó bá jẹ́ pé súnà ló fẹ́ máa di lọ́wọ́ ìkìlọ̀ ní fún kó sọ́rí ara ẹ̀ kọ́lọ́n tó dé. Ètò dé ní ìsinsìnyí da ó dé pẹ̀lú kó fi ń sẹ̀sìn pé ó gbé tó dáa wá ìdílé mi tún kó àwọn lẹ́yìn rẹ o, ìdílé mi tó wà lẹ́yìn rẹ o.
Lẹ́yìn tẹ̀lé kọ́kọ́ olú.
Èyí tẹ́ fi ọmọ àmùgbò yẹn tọ́lọ́ bá dé jẹ yọmọ yẹn gbóńdù ni o.
Thumma la yujawirunaka fiha illa qalila.
Illa qalila.
Sunnatallahi fil ladina khalaw min qabl wala tajida li sunnatillahi.
Min qablu. Tabdila.
Bó ṣe sọ nìyẹn o. Tó jẹ́ apẹ́ díẹ̀ nìyẹn. Sọ̀rọ̀ ìgbẹ́ bọ́lọ̀ ń bá iṣẹ́ yín oníṣẹ́ ẹ̀yẹ kí orí oníṣẹ́ náà ò yá. Àdúgbò fọlọ́. Ní ọ̀tún la pẹ̀lú ògo Ọlọ́run yọ Tuesday oláṣùwà àti kọ́ níbí. Tẹ̀sílẹ̀ ọdún yìí á sì fi kọ́ dẹ̀ ní. Àwa gbé bẹ̀bẹ̀ Ọlọ́run pé tó àwa tá a tó kọ́ náà ní ká wá rí rẹ̀ ni.
Àmín.
Ẹ dákun ẹja wá yìí ká wá. Ọlọ́run fààyè lẹ̀ yára ẹ̀ka wá. Kọ́lọ́n bá ní ṣe rọrùn.
Àmín.
Àyà tí Akínú Suratul An'am náà ní àyà 18 àti 19 ẹ bá ní ká ajá sí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير. قل أي شيء أكبر شهادة؟ قل الله. شهيد بيني وبينكم. وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى. قل لا أشهد. قل إنما هو إله واحد وإنني بريء مما تشركون.
وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير. قل أي شيء أكبر شهادة؟ قل الله. شهيد بيني وبينكم. وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ. أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى. قل لا أشهد. قل إنما هو إله واحد وإنني بريء مما تشركون.
وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير. قل أي شيء أكبر شهادة؟ قل الله. شهيد بيني وبينكم. وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ. أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى. قل لا أشهد. قل إنما هو إله واحد وإنني بريء
مما تشركون.
وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير. قل أي شيء أكبر شهادة؟ قل الله. قل الله شهيد بيني وبينكم وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى قل لا أشهد قل إنما هو إله واحد قل إنما هو إله واحد وإنني بريء مما تشركون.
Tó àyà yìí ni a ké lánàá méjèèjì tí a fẹ́ máa wá sọ̀rọ̀ tí àwọn àáfàá sọ lórí ẹ̀ lọ lẹ́nìí. Àmọ́ ní ṣókí, A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Wa huwa al-qahiru fawqa ibadihi wa huwa al-hakimul khabir. Qul ayyu shay'in akbaru shahadatan qul Allahu. قل الله شهيد بيني وبينكم وأوحي إلي هذا القرآن لأنذر به ومن بلغ أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى قل لا أشهد قل إنما هو إله واحد وإنني بريء مما تشركون.
تشركون. وهو القاهر فوق عباده وهو الحكيم الخبير. قل أي شيء أكبر شهادة قل الله شهيد بيني وبينكم وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى قل لا أشهد قل إنما هو إله واحد وإنني بريء مما تشركون.
Tó àbẹ́nà ọba àlejòlá kó má bàa kún wa. Ọba àlejòlá ń tún sọ̀rọ̀ ara rẹ̀ yìí pé wàá wà kọ́ èrò fáwọkà ìbádìí òun ló bá tó kápá gbogbo ẹrú rẹ̀. Ntẹ̀yìn àríyọ́ jẹ́ ọ̀kápá ẹ̀. Wọ́n wà lẹ́ akíìmù lẹ̀ kàbíyì ọba iná ọba ọ̀jọ̀gbọ́n ọba kàbíyì lọ́lọ́run tó mọ tinú tẹ̀yìn ọmọnú ó tún máa ti bẹ nínú nú. Ọwọ́ ni wà nábì. Bí wọ́n léèrè pé ẹ̀rí wo ló tóbi jù lójú wọn.
قل أي شيء أكبر شهادة.
Nígbà tí àwọn káfìrí ní àlè gbà ọgbọ́ pẹ̀lú kọ́ ọ sọ pé wọ́n lòjíṣẹ́ Ọlọ́run ká ti gbà tán, àwọn ò lè gbàgbọ́. Kílẹ̀ rí táwọn ò fi gbàgbọ́? Ọlọ́run wá níbi wọn, ẹ̀rí wo ló tóbi jù lójú yín tẹ́ fi gbàgbọ́? Ọlọ́run wá rí pé a kì í fún káfìrí láàyè, a yìí fún mọ̀nàfìkì láàyè. Tètè dáhùn, fi ń tọ́ da dáhùn. Káfìrí ẹ̀gbọ́n ẹ̀bẹ́ yìí náà rí pé káfìrí ọ̀gbọ́n nìsín. Ọbásanjọ́ káfìrí ní kọ̀gbọ́n, ó darí Nàìjíríà, ó sì darí po ọdún 8, ó sì wíwé ìsìdànù pátá. Ẹ̀tún wo Jónátánì, òun Jónátán pátá.
Bàbá aláṣẹ
Gbogbo ohun tí ó kù
ọmọ apẹja.
tí ọmọ Abẹ́òkúta òjò tán, òun ló jó tán pátá.
Ọsọ náà sí.
Ńgbà wọn ní Jónátánì ní jẹ́ ní à nínú èdè Yorùbá ti wá ọkọ̀ ààrẹ yìí kò ní bá dáadáa bọ́ bẹ̀. Kéèyàn jóná kọ́ wá tán, ó jóná tán, náà láti yìí káfílẹ̀ máa ṣe káfílẹ̀ ìgbọ́n kò sí ni ìbá àka gbogbo ìyá ayé kò lè gbọ́n. Sọ́kọ́lọ́ níjà rẹ̀ kúlẹ̀ ọ̀pọ̀
قل الله
wá kọ́lọ́ ìníṣẹ́ yìí dùn bẹ́ẹ̀ ni wà bẹ́ẹ̀ náà kù.
شهيد بيني وبينكم
Ẹ Lẹ́lẹ́rìí láàrin èmi àti yín o.
وأوحي إلي هذا القرآن لأنذركم به ومن بلغ.
Wọ́n wá fi Kùránì ránṣẹ́ sí mi pé kí n máa fi kìlọ̀ fún yín. Ẹ̀yin tẹ́ ń bẹ láyé ń sìn yín àti gbogbo ẹni tí Kùránì bá tún létí gbọ́ rẹ̀ náà kọ́ máa jẹ́ ìkìlọ̀ fún kálukú. Lẹ́yìn àtún ní tó ń kìlọ̀ lónìí ní tó ń kìlọ̀ lọ yìí yóò sì máa kìlọ̀ láéláé nù. Lẹ́yìn náà àyínà kún látàtà àdúnà.
أئنكم لتشهدون أن مع الله آلهة أخرى.
Àbẹ́yìn tẹ̀ lẹ́ ń sọ kọ́lọ́hún tún ní gbàkejì, ẹ̀yin lẹ́ ń sọ kọ́lọ́hún míì tó wà, ẹ̀yin wúruwúru yà yìí. Bọ́lọ́hún bá fẹ́ lómi ìsìnkú àti sílò. Tọ́lọ́hún bá fi ọ́ sípò kéèké lára. Ẹni ó ní gángan ján ọlọ́ni.
Wàláhì.
Gbogbo ohun tí bá ń bẹ lọ́wọ́ ẹ̀dá pátá àfi bẹ̀ fi fúngbà kan náà ni.
Àyálò.
Àyálò ni. Abẹ́yìn lẹ́ ń gbọ́dọ̀ míì tó wà. Yá sọ́njẹ́ pé mi ò sí ń bẹ̀.
قل لا أشهد.
Èmi ò sí ń bẹ̀ o. Èmi ò sí ń bẹ̀ o. Èmi ò sọ gbọ́dọ̀ míì tó wà o. Ẹ̀yin náà sọ ti yín o.
قل إنما هو إله واحد.
Máa sọ pé ọ̀kan ṣoṣoṣoṣo Ọlọ́run níbẹ̀ o. Kúlí sọ pé iná máa wà.
إله
Ẹni tá à ń pè lọ́lọ́run ìlàhùn wahidun.
واحد.
Ìkan ṣoṣo ní o. Wàyí náà ní bàrí.
وإنني بريء مما تشركون.
Èmi wá máa wọ́n sẹ̀ nínú gbogbo ń tẹ́ ẹ bá tún mú mọ́ lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lè wá sí wá sí bí lánàá. Tá a bá tó ti wí ní ìsìn ẹ tún jájọ wí, àwa kan ti wí já lánàá. Àbẹ́ẹ̀kọ́. Àwa jáwọ́ jásẹ̀ níbi ká tún máa fi nǹkan míì tún wá kádàrá kiri. Bóyá lábala kó lè dáa, Ọlọ́run nìkan lá máa fi wá. Bóyá kó kù díẹ̀ káàtó kò sí alọ́run, Ọlọ́run nìkan lá máa bẹ̀. Àwa sọ bẹ́ẹ̀ lánàá, ẹ̀yin gbọ́dọ̀ nìyí. Ká máa gbé ọ̀kan ṣoṣo.
Ọlọ́run ní ilẹ̀ ọ̀kan ṣoṣo, Ọlọ́run ní ilẹ̀, kò máa sí ewé, kò máa sí egbò, kò máa sáwúrẹ́, kò sì gbókùdé, kò máa sí ọgbọ́n, kò máa sábúyẹ. Nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé àwọn ọmọ Ádámà. La ilaha illallah, ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Ẹ máa wí káàkiri ayé. Ẹ bá délé ẹ̀kọ́, ẹ bá dé ṣọ́ọ̀bù ẹ̀kọ́, ẹ bá dé nìkan ẹ̀kọ́, gbogbo ẹ bá ti ń kọ́ lọ́wọ́ dùnú sí i.
Allahu Akbar.
Látòkè ànábì Nuhu
Salam.
alayhi salam dórí ànábì wa ntọ́ra níbi Ọlọ́run wa ṣe láyé nù. Ẹ lọ sọ pọ̀ kan ṣoṣo ní mi. Ẹ wo sánmà, ẹ wo lẹ́ẹ̀lẹ̀, ẹ wo ra yín, ẹ wo gì, ẹ wo pẹ́, tá ń ṣe gbogbo ilé.
Allahu Akbar.
Àwọn bàbá ń sọ̀rọ̀ lórí àwọn àyà yìí. A sọ kéékèèké àyà méjì yìí orí ẹ̀ la sùn lọ́dún yìí. Ńlá tù lónìí, ńlá tù lọ́la, láti lọ́tùlá. Bí ìlànà yẹn ṣàlá.
Allahu Akbar. Allahu Akbar.
Ibi tá a sùn ládé yìí. A sọ sórí pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. A sọ sórí pé àwa jáwọ́ jásẹ̀ àmú nǹkan mímọ́ lọ́ọ́ mọ́. A dẹ̀ sọ níbẹ̀rẹ̀ àwẹ̀ yìí ń bẹ̀rẹ̀ tafsiri wípé ọdún tó lọ, àwẹ̀ tó lọ ní ọdún àdúà àtàdúà mbẹ. Lọ́dún yìí ó gbà.
Ọ̀dà.
Tó bá dọdún tí ń bọ̀ wá fi dúpẹ́. A ò mọnú iye ayé àtàkà fún tafsiri ọdún ní débi pé àwọn ìdígbà ìlà àdùn sí. Àmọ́ Ọlọ́run wa ṣe ní pé ibi àdùn sí ni a gbogbo àdúrà tá a ṣe lálàfo tafsiri gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́ wa tọ́lọ́ máa ti gbà á. Nítorí pé kèsì bá fẹ́ màmá dùn bẹ́ẹ̀ tafsiri ti ń bẹ lábẹ́ àyà yìí. Bẹ́ẹ̀ bàbá mi rí ẹ máa wo ewé àkọ́kọ́ yìí tafsiri ẹ̀ ni. Ewé ẹ̀kejì yìí tafsiri ẹ̀ ni. Ewé ẹ̀kẹta yìí tafsiri ẹ̀ ni. Ewé ẹ̀kẹrin yìí tafsiri ẹ̀ ni. Ewé ẹ̀karùn yìí tafsiri ẹ̀ ni. Ewé ẹ̀kẹfà yìí Tẹ̀síìrì ẹ̀ ní ojú keje ń bí ló tó parí báyìí. Pé báyìí kì í báyà wá àkàkì sẹ́kẹ̀ pé ẹ̀ka tóbi rárá ọlọ́ba ní kì í sẹ́kẹ̀ síbẹ̀ yìí.
Allahu Akbar.
Tọ́ ọ bá ṣe iyèméjì tí iyèméjì ọba ti ọ tẹ́lẹ̀ kankan yóò rí ayé ṣe bẹ́ẹ̀ méjèèjì ìwọ ò ṣe òun ò ṣe wọ́ á àdúrà rẹ ti gbà.
Alhamdulillah.
Tèmi náà ti gbà gbàdúrà kàn bẹ́ẹ̀.
Máa dàlá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń bí nígbà tá à ń ṣàdúrà tẹ́ ẹ̀ sì dára wa tọ́kàn yín wà ń bí àṣetì náà mọ́.
Ee.
Abáṣe mọ́.
Ase, ase. Ase ba.
Àníṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń gbọ́rọ̀ Ọlọ́run láàyè yìí ìsọkùnrin ìsọmìnrin aráyé ọ̀dàrà wọ́n dára wa mọ ọ̀kan sọ Ọlọ́run.
Amina.
Nígbà wọn bá ṣe wá sí tí wọ́n rí wá ṣe táwa bá wá ń ṣe nǹkan rí láyé táwọn ẹlẹ́sìn Ọlọ́run sìn gbogbo ẹgbẹ́ tó lè ti ń ṣe lára wa.
Ee.
Wọ́n gbá ẹ̀yin kọ́ Ọlọ́run lè yí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ náà nù. Adúgbò fọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀yin náà tó wá ṣe kankan dáṣà lọ́dún yìí ẹ̀yin jàmáà yìí ẹ ṣe tẹ́ pé Ọlọ́run bá àlejò Ọlọ́run ṣàánú yín púpọ̀. Ọlọ́run Kẹ́mi náà máa yín. Wàláhì tẹ́ gbé lọ́dún nìyí Ọlọ́run san ilé san.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run ní kò tí kálukú wá wà lẹ́ẹ̀dún yìí ká wà lẹ́ẹ̀mí dáadáa.
Amina.
Á sì tún wájú tó kọjá òye ẹ̀dá.
Àmín.
Náà gbólóhùn Ọlọ́run tó sọ pé ó wà lè kọ́ nínú fọ́ọ̀kà ìbáàdì yìí wọ́n wọlé àti ìmùlẹ̀ kàdé. Àwọn afá sọ̀rọ̀ díẹ̀ níbẹ̀ lórí gbólóhùn yẹn lápá pé ọba yìí ni ọba yìí ni níta pè ní káàrù òní gádàbù gádàbù tó ní sùlì tọ́ọ̀nù nù. Èèyàn lè gborí ẹgbẹ́ àmọ́ tí ìṣe máa sùlì tọ́ọ̀nù ọkàn jìbù ni ẹ máa ń dáńpẹ́ láti kú jọ̀hún. Èèyàn kan fẹ́ bẹ́ẹ̀ nìkan jà kò sì lè dámú. Pẹ́ẹ́kẹ́ ẹ̀já jọ bẹ̀rẹ̀ ìjà ní pẹ̀rẹ̀ pé kọ́mà kọ́ fẹ́ bàǹjà. Ẹ̀mí ẹ̀ ò gbé àmọ́ wá wọ̀nà wo ló fi fẹ́ fẹ́ yẹ balẹ̀. Ọwọ́ aṣọ sínú bẹ́ẹ̀ kọ́ ọ̀bájà mọ́. Òun á bàjẹ́ lọ ọ̀gá jí kó lè jìjì.
Ọ̀hún ẹlẹ́sẹ̀ ni o.
Àdìgbàlẹ̀ lónà bá họ. Ẹ má jí ẹ̀gbọ́n àwọn onímọ̀ họ ni. Lọ́wọ́ kó wọ́n jẹ bá ńlá yà.
Tó bá ìdìde.
Ọwọ́ àgáálíwù àwọn dúró náà sùlítọ́ọ̀nì kò tó dúró sí. Ọba yìí ní kàhárù, ó ní káàrù, ó ní sùlítọ́ọ̀nàtù, ó ní pé èmi mo borí ẹ̀ ni mo ṣe. Láì ní ìfẹ́ nìkan bójú pé ọlọ́ọ̀nì ọlọ́ọ̀nì. Sùlítọ́ọ̀nì ní yìí kò tó sẹ́ni tó tún níwò ẹ̀ mọ́. Má borí tiẹ̀. Báyìí ká máa ń bẹ nípò tí ń tiẹ̀ múyàn ẹ pa tí ó sì ń pa wọ́n tí ó sì ń pa wọ́n ìjọ kan ń bẹ tí ó dàrí àná. Àrí àná pẹ̀lú pé kò sí ń pò mọ́. Àrí àná pẹ̀lú pé kò ti kúrò láyé. Yorùbá níbẹ̀ yẹn bá kọ́ wájú kò lè kọ́ ẹ̀yìn, bí yẹn bá káyà kò lè kẹ̀yìn. Èèyàn tóbi débi pé kò ṣe sọ ní tó ṣe tí ọ̀dà lójú rẹ̀. Náà wọ́n lè sọ lẹ́yìn ẹ̀. Kò lè kàyà kò lè kẹ̀yìn jáde ọ̀kàyà nìyẹn. Ọkọ̀ kọ́ kọ àyà síyàn ká sọ tó ṣe yẹ a sì kó mẹ́wàá lẹ̀ sọ. Ẹ̀rú bèmí tí wọ́n fẹ́ bú ọkọ rẹ̀ pẹ̀lú tó kú lójú ọkọ rẹ̀ ọba ńlá díẹ̀ fún mi kó konu ní ẹ yẹsà ojú ní ẹ bú yẹsà ẹ má bínú sà. Bí ọba já fún yẹ ẹ̀jẹ̀ ìmàmá tó bí ẹ konu ní àwọn náà ti jogún òkunu ẹ má bínú sà tó ti dún parí. Ọba ti jáde tán ẹ̀yin náà òkunu nìyí ìyá tí náà lè ti yọ. Kò sáṣọ yẹn máa yẹ kò lè máa yẹ pé wọ́n tó ń kùn lẹ́yìn. Ọlọ́run ṣe bá ń di. Kò sí ní o lè gbọ́ sí mọ́lọ́run lọ́wọ́ tó yẹ mọ́tọ́ bá di. Má bàa bú Ọlọ́run lójú gbogbo ayé lọ́wọ́ rẹ̀ dá fún kọ́rọ̀ dára. Yọ wá di ọ̀sẹ̀ sí gbangba. Ọlọ́mọ́ta wa bẹ́ẹ̀ o. Fọwọ́kà ìbàdí tọ́lọ̀ ń wí. Àwọn àfáàní alimọ̀ràdù bìlìfọ̀kíyà. Alimọ̀ràdù bìlìfọ̀kíyà. Alimakaniya. Alimakanatu. Aw Fàókìyàtul makani èwo lọ́lọ́run sọ ń bẹ̀? Ó lóun borí ẹrú gbogbo ohun tó ń dá ló ń borí. Ṣé ìborí pé ń bẹ lókè nìkan? Kò borí ààyè tẹ́rù wà. Ẹ̀yìn. Báwọn kan bá ń bẹ lókè ilé wa yìí sìn tí wọ́n jókòó, wọ́n borí wa pẹ̀lú bókè wa ní ọ wà. Àmọ́ wọn borí wa tí wọ́n bá bọ́ sàlẹ̀ mí náà o. Wọn ò tó bẹ́ẹ̀ kankan ju àlọ́. Èwo ń bẹ ǹtọ́ lọ́hùn àwọn àfáàní hùmọ́jẹ̀mí ha méjèèjì ni o. Ń bẹ lókè wá gbogbo bí a tún wà yìí, òun náà ló tún ni. Àtúgbẹ́gbà náà bẹ́ẹ̀ bá ma ilé yìí yóò lè mọ bí ó ṣe ṣe lágbègbè Ọlọ́run. Lẹ́yìn náà Ọlọ́run ní ìbàdí àwọn ẹrú tàbá ní ìbáàdù jámù abudu nìyẹn, ẹ̀yọ kan yóò máa jẹ́ abudu, èyí tọ́kọ̀ máa jẹ́ ìbáàdù. Ṣé òbúdíyàtúlẹ̀ àmà ló wí ni? Ṣé òbúdíyàtúlẹ̀ àmà lómìnì pẹ̀lú ìbáàdì yìí? Alẹ́tì tastami alẹ́tì tasmol mùmínà wal káfíra. Tẹ́gbẹ́ ìjẹ́rú yìí ó kó múmi ní sínú káfí náà mẹ́mẹ́ ṣé ni pé gbogbo ẹrú rẹ̀ gbogbo ẹtí bẹ́ẹ̀ lókè pẹ̀lú ẹrú ẹ̀ àwọn afáàní bẹ́ẹ̀ ni. Nítorí pé ntí ń jẹ́ ìbáàd, àwa tá ń jẹ́ ìbáàd, ntí ń jẹ́ òbùdíyà mẹ́ta ló pín sí. Ama wà ẹni, xasọ wà èdì, àxasù wà. Àlẹ́ ama èyí tó jẹ́ gbogbogbò iná lọ́lọ́run bá àlejò ọlá míìnì níbí. Ìbáàdì yìí tó wí tó lóun òun àkọ́ ìwàlá ìbáàdì yìí gbogbo ń tọ́ dá lórí. Kò ní kọ́ yà wá tá a jẹ́ irú Ọlọ́run tá a mà pẹ̀lú Ọlọ́run lásán ńtọ́lọ́run fẹ́ lóye náà nù. Lèyìn kiri yóò lóun ṣe ẹrú Ọlọ́run, ó sì ń ṣe iṣẹ́ ìjọba, ó sì gbà pé civil servant lóhun. Ẹ wá ní ó túmọ̀ civil servant,
Ẹrú ni ẹrú ìjọba.
ẹrú ìjọba. Ọgbà láti jẹ́ ìjọba kò sì jẹ́rú Ọlọ́run. Àgbà tó bọ̀ ní ọ̀pá káfíìrì.
Àgbàtúbà ní ó pa kàfírí. Ó sùn lóòrò, ó tà lóòrò, àgbàtúbà ní ó pa kàfírí.
Gọ́ káfíìrì ọkọ̀ tìrì. Gbogbo ńtọ́lọ́ ń bá dá kùlú àgbàrí ẹ̀tọ́ àmàmàlà aṣáwájálà. Gbogbo ńtọ́lọ́ ń dá ní òjẹ́ nǹkan kan níwájú ìjọ lọ́hùn. Gbogbo Ọlọ́run lo ìjọ lọ́hùn bá rẹ̀ lé lórí. Nígbà ẹnìkan ló là rẹ̀ ń sìn. Wọ́n sì kéde kalẹ̀ pé wọ́n gbé kíní kalẹ̀ tí ó yọ ọ́ nípò. Wọ́n yọ ọ́ nípò ńjọ́ báyìí. Ọjọ́ súnmọ́ oní ẹ̀yẹjọ́. Agbára ayé ló ti bẹ̀ lọ́wọ́ rẹ̀. Oní ẹ̀yẹjọ́. Wọ́n sì yẹjọ́ Ọlọ́run ní ẹjọ́ orí yẹ. Èyí wá fẹ́ dọ́gbọ́n dá àbájẹ́ ọ̀dà yóò sọ pé bóun bá rọ́gbọ́n dá ní ìbáṣẹ̀lẹ̀ ẹjọ́ ọ̀dà. Ẹjọ́ tètè ọ̀yẹ̀jọ́ òkè. Ọwọ́ aráyè ṣe kó ń tọ́ fẹ́ ṣe pátápátá. Làbá bẹ̀rẹ̀ kìíní ọ̀hún wẹ́rẹ́wẹ́rẹ́. Làbá ń jù síbẹ̀ níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Jẹ̀mọ́ ó fi hàn yí pé ó ní kọ́ irú fọwọ́ka ìbàdí ó fi hàn. Nígbà pé wọ́n sọ pé làǹkà lọ yìí o, làǹkà lọ yìí o, ọjọ́ pé tí yín tí ẹ dì fún yín kọjọ pé ní ọ̀sẹ̀ látara gbọ́dọ̀ ná káfíńrú yẹrù rẹ̀ òun lọ kọ́kọ́ kéde pé òun fara mọ́. Wọ́n yẹ kátà o, wọ́n yẹ sọ o, Ọlọ́run lágbára ẹ̀ lé lórí ni. Ẹni tí wọ́n á há ìmọ̀ye mílíọ̀nù mílíọ̀nù bílíọ̀nù bílíọ̀nù sẹ́mi pé kò yẹ kó wá tètè bàbá wọn, àmọ́ Ọlọ́run jẹ́ ń pa. Ọlọ́run jẹ́ ń pa. Gbogbo àwọn dèdèrè tí wọ́n ti fẹ́ dalẹ̀ ẹ̀rú, ìwọ náà láì sé ni wọ́n mọ́lẹ̀ pé kò sí yín.
Èwo ti yín kìlọ́kà yìí. Bọ́dàgbàrà ẹ̀ lórí ni. Tí a mà ìnìyẹn tọ́lọ́dọ̀ bí ọ gbogbo tọ́lọ́ ń dání o. Ẹ̀rí ti ká sọ òníyàwó amúmìnì kọ́lọ́ ń ṣe wá bẹ́ẹ̀. Tí ká sọ nìyẹn ajẹ́rú Ọlọ́run ká sọ alẹ́ ń jọ́sìn fún lẹ́ẹ̀márùn lójúmọ́. À ń febi panú nítorí àṣẹ rẹ̀ lódìdí 30 ọjọ́. Àárín tó wù wá típa wá sì ká àdẹ̀sẹ̀ ńgbàgbọ́dọ̀ ló mọ̀ fẹ́. Ẹlòmíín nù wa àṣegbà yẹ fún débi pé tí bá ń ṣe sìnà kéèyàn tó mọ̀ ọ́ pẹ́ bọ́ bá bí a bá mà ó tún mọ kíkú sẹ́ni pé ẹkú sẹ́sà àdẹ̀ torí bọ́lọ́ ní a mọ̀ sí àdẹ̀sẹ̀. Owó èlé àwọn náà ká kó bẹ́yìn rẹ̀ ò tiẹ̀ ní í dáa àdẹ̀kọ́ wọn ní àwọn àgbà aláàfẹ́ wá yà owó ìwà ńlẹ̀ aláàfẹ́ ìwọ̀n tí ń bẹ lọ́wọ́ wa yìí a máa bẹ lọ́wọ́ sí. Gbogbo ẹ̀yin tẹ́ bẹ́nu wàhálà náà ọlọ́wọ́ yọ yín. Akékèké lẹ́sìn náà, akékèké lẹ́sìn náà, owó ilé kì í di nǹkan kan ju gbèsè lọ. Gbèsè ní í dà bí bá lóun rí dájú ọgbọ́n ẹ̀sọ́ pé ń tọrẹ ńgbà gbèsè ọba dé ara yẹ ọgbà rọgbọgbọ. Àmọ́ tí já ké báyìí ni pé bá a bá ti sọ báyìí tán tó o bá kó sí wàhálà rẹ̀ wàláhì ẹnìkan ní kò rí ọ torí bẹ́ẹ̀ nìkan kò bọ̀ ṣàdúrà gbà yẹ àdúrà tí ò ní gbà ní í ṣe. Bá a ṣe ń ké tó ọ̀rẹ́ tó lọ sọ ọkọ̀ gbèsè tí èlé máa wẹ̀ yóò yọ. Nínú Quran, nínú sọ́ọ̀tù Maryam, ńgbọ́dọ̀ ń fẹ́ fi hàn yí pé gbogbo ẹrú tó dá ìṣègùn méjì ṣe káfíìrì ẹrú rẹ̀ ní gbogbo wá ṣe oní nkúlù máa ń fi sábà wá ṣe wà láti ìlà ìlà àtìrà máa ní àbújá. Àwọn gbogbo tó ń bẹ lókè pẹ̀ tí mẹ́ ìbá àmọ́ séèyàn ìbá séèyàn gbogbo aláwà bọ́lọ̀ ní àbúdá lẹ́rú. Níbi tí ká sọ ọlọ́ni wá ibadu Rahman alladhina yamshuna ala al-ardi hauna.
الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Àwọn ẹrú Ọlọ́run ibadu Rahman ni àwọn ẹrú Ọlọ́run làwọn tẹ́ pé tẹ́ bá rìn lórí ilẹ̀ wọn kì í máa rìn gìrìgìrì. Wọn á rìn jẹ́jẹ́, wọn yìí rìn ní tani bẹ́ẹ̀ tani ó mú mi, wọn kì í rìn bẹ́ẹ̀. Wọn kì í wọ bàtà tí wọ́n máa dún kà tí wọ́n máa dún kò, wọn kì í wọ̀ ọ́. Wọn kì í máa fi mọ́tò wọn dára ayé láàmú títì. Wọn kì í ní sìnrìn lára mọ́tò wọn. Níbi ẹ máa rọ fún wọn láìsí wèrè. Ìjọba wa Buhari kọ́ ló ń bá ní ṣàánú ẹ̀.
Àmín.
Wọ́n ní kí ló dé tẹ̀ lọ Jímọ̀ tààrin ìlú mọ́ bàbá ó ní ìfẹ́ dí àwọn èèyàn lọ́wọ́ torí èmi nìkan ká wá sí gbogbo títì ń máa ṣe pé Jímọ̀ ò sínú ilé ìjọba. Àbí Ọlọ́run tá àrà yóò fún bẹ́ẹ̀ náà lájẹ fúnfún bí báyìí. Ó torí kọ́ńbà jìbìtì ẹ̀dára ayé lọ́wọ́ ẹ̀rí ọdún síbi tó súnmọ́. Ìwọ wo ìwọ wúra rẹ ò tọ́ bá níláárí tá a yọ gbádùn mọ́. Nígbà tí ò tí ì níláárí tó fẹ́ máa dààmú ayé yìí. Ọwọ́ àánú mọ́tò o tó ń fi mọ́tò léèyàn kó títì. Àwa wí táwọn ní wá ṣe màálù ní sẹ́wọ̀n ní jìyà tẹ́ran ni wọ́n ní. Ebi wòye ṣe màálù ìbẹ́rẹ́ kó màálù wọ́n tó ń fi ààrẹ wé. Gbogbo òlu rẹ wọ́n máa ọkọ̀ máa dúró báwọn èèyàn títì ni. Ẹ̀ bọ̀ títì pé kẹ́ máa fẹ́ wọ́n rẹ̀ máa wọ ọlọ́kọ̀ náà mọ̀ pé èèyàn bọ̀ títì yóò tún máa wakọ̀ ń wà pé èèyàn bọ̀ títì. Ẹ̀ bá rọ́jà títì báyìí kò ní pé wọ́n la búrẹ́kì wọ́n lò fún yín náà ni. Lẹ́tọ̀ọ́ láyọ̀ ẹ̀rí nǹkan. Máa gbọ́dọ̀ léyìn kí gbúgbúrú ọ̀fẹ́ nǹkan mọ́tò tán láyé. Àwọn tó ń fi mọ́tò lé kí yẹn ní ìdáwájú Ọlọ́run jọ lọ. Ìdí Ọlọ́run Kádàrá tiẹ̀ mọ́nu. Ọlọ́run ni ò tí ì ṣe tán kó mú kó ń bí ọwọ́ àkọ́mọ́ fẹsẹ̀ rìn. Ìwọ sì ń lo mọ́tò, ó ń lọ ọ̀kadà, ó tún ń gbọ̀kadà rẹ bí amúgbó, ó tún ń gbọ̀kadà rẹ bí àwọn tí mo pẹlẹbẹ pẹlẹbẹ.
Right.
Ìwọ mùmínì, ìwọ mùsùlùmí, ìjọkadà rẹ ó yàtọ̀ títì. Má máa fọ̀kadà léyìn títí tì mọ́. Àwítá Ọlọ́run ṣàánú wa lẹ̀ yóò.
Àmín.
Tẹ bá wo ọpọlọ àwọn míì déédéé bí kọ́lọ̀ yìí ṣe ní àlọ́pọlọ yẹn.
Ogi.
Kọ́lọ̀ dúdú tọ́lọ́ mi sọ lábẹ́ pàṣẹ dúdú yìí ńtọ́lọ́ ń gbé síbẹ̀. Wà láì kò dúdú. Lábala akéwù, lábala àwé, Ọlọ́run ṣàánú dúdú gan. Àgbáyé mọ̀, ṣùgbọ́n tó ní bẹ́ẹ̀ náà tó máa ń dínà mọ́ àdínà mọ́ pé tábà ń lo ti mẹ́mẹ́ ó ti pọ̀ yìí. Gbogbo ọkọ̀ tí èkó ti tú bá kò ní ṣe máa láyé ìfẹ́ títì tiwa. Wọ́n tó pọ̀ ní ìsìn tí ó máa rìn lágídí.
Ah!
Ńlọ.
Bẹ́ẹ̀ bá pè èkó tó ṣe wá yóò tàbí máa ní pé ọkọ̀ tó rìn títì.
Ìwọ yìí.
Ẹnjìníà àti òdebẹ̀ yẹn dúdú ọ̀sọ́ yìí rìn.
Kò lọ́pọ̀lọ́ débẹ̀.
Ibi ẹja máa gbé dúdú ara ó débi ọpọlọ ẹlòmíì ni pé yóò tún á lọ rí so hánu jàǹwé ti já hánu àjàgbé màtíìnì.
Àwọn àjàgbé yóò tún wọn máa ń dé àbá yóò ọ̀dà lọ ní.
Ọpọlọ ilé ti dàrú. Ní títì ẹ̀ ọ̀dànù ẹ wà wẹ́yìn lọ́dọ̀ yóò di ọ̀kadà ọwọ́ ẹ̀ tí wọ́n bá ṣe òun kà á tẹ́gbẹ́ mọ́.
Ah.
Ọwọ́ ẹ̀ pé ọ̀ àtọ́kadà ni.
Allah.
Ègbè lọ́sẹ̀ rẹ̀ kà á tẹ́gbẹ́ bá òun ó tún kọ̀kadà dáràn.
Ó kò tán tí ẹnu.
Ẹ máa gbọ́ sáàn. Tẹ́ bá ń lọ ní mọ́tò ẹ máa gbọ́ sáàn lẹ́yìn tó máa dúró sí àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ máa kọrin. Ẹ ti mọ́tò lágàní ń bọ̀ ń bá lọ́dọ̀ ẹgbẹ́ yẹn lọ́kadà. Ó ti lọ so kínní rédíò má ọ̀kadà.
Ní gbangba báyìí.
A ọlọ́mọ tóbi lọ́ba o.
Allahu Akbar.
Náà nàjọba fi ń lò bàbá ṣe ń lò wọ́n ti pé ẹran lọ́kọ̀.
Ìnáwó ní.
Ẹ̀rọ bó ṣe tẹ́lẹ̀ lọ́rùn tó. Ó ti gbàgbá yìí ti dá àbáyé bá wọn ẹ̀kọ́ máa ń bọ̀ kádà sókún. Pé ọ̀kadà ọ̀yẹ́ ní Ọlọ́run ìjọba tó ń ṣe ní báyìí bá mú un.
Àbí yóò tún máa jó lọ lórí ọ̀kadà.
Ó ti gbà kó ti dá parí.
Yóò tún máa jó lọ.
Ẹ̀rí ilé ní ìtẹ́ pé ilé yẹn wọ́n ní ìdí kẹ́ẹ̀dá ń jẹjọ lọ fún wọn bẹ̀.
Ah.
Níbi tí pèsè rí wọ́n á lọ gbégbé pípé sínú ilé tí wọ́n máa dún gbìgbìgbì. Ẹ wà rí tí ó lọ tó wẹ́nu yẹn tán má di ìjọ Sunday báyìí. Tí ó bọ̀ ọ́ta yá yí kíní kan ọ̀run.
Yóò sọ
Gbogbo ẹ fẹ́ sùn, gbogbo ẹ fẹ́ sùn nílé kò ní jẹ́ wọ́n sùn.
máa fọ́n ọgbọ̀n.
Àwọn máa ṣe pè sínú yá fi tó wẹ́nu yẹn fọ́nrán yé ilé yìí ta.
Òun gẹ́.
Ẹ wò pònú èèyàn nílé ahoro.
Ní àgbégbápọ̀ hánu. Ẹ̀yìn.
Àwọn ẹ̀wọ̀n Ọlọ́run gidi àwọn máa ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ilẹ̀ ní o. Ẹ wá rí àkàsò, ìtọ́jẹ́ àkàsò onítàwọn ànábì Ọlọ́run. Àwọn tó wá dá yanrí lọ́tọ̀ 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 lọ́tọ̀. Èyí ẹ̀ náà bẹ́ẹ̀ nu Kùránì. Ọlọ́ni wọ́n la kọ́ni sábà kásíkẹ́lì mọ́tò náà lè bá dínà lè mórí sàdínà. Iná òun làwọn ní máa ń sún. Wà iná jùndànà.
لهم الغالبون.
Ọlọ́ni wọ́n là kọ́ni sábà kásíkẹ́lì mọ́tò náà lè bá dínà lè mórí sàdínà. Àwọn ẹrú wa, àwọn ẹrú rẹ̀ wa tá a ránṣẹ́ tí wọ́n ti jíṣẹ́ wa, ó ti ṣáájú gbólóhùn wa ti ṣáájú yìí pé dájúdájú ẹni tá a ràn lọ ni wọ́n. Nítorí pé wà inna jundana.
لهم الغالبون.
Àwọn ogun àwọn Ọlọ́run ni ó borí. Láti sọ gbogbo ọjọ́ yìí nílẹ̀ Nàìjíríà ẹ gbogbo ti súnà ẹ dáràn.
Ẹ máa pọ́n kì í.
Ẹ kéde pé ẹ jagun. Ta ni ẹ jagun wọn á lọ́lọ́ ni. Wọ́n ti ṣẹ̀ra wọn tán.
Wọ́n ti lọ sẹ́ńtẹ́ẹ̀lì.
Ti yẹn pẹ́ fún ọ.
Èèyàn bá wọn. Ẹ jẹ́ ká máa ṣe pápápá nítorí pé ká lè sọ díẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn. Ọlọ́run ní ọba Akíìmù lòun ẹ̀rí ó ní ọba Akíìmù lòun. Àwọn afáàní ó pèrè ẹ̀ ní Akíìmù àti pé ntí ń wí ni pé ọba zu ikímọ́tì lòun. Ọba zu ikímọ́tì. Àti pé gbogbo ohun tó bá ṣe ẹgbà yìí pé ikímọ̀ Ọlọ́run wà ńbẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ àti pé ikímọ̀ méjì ló wà, kàòní wà, ṣẹ̀rí wà. Ikímọ̀tò kàòníyà wà ikímọ̀tò ṣẹ̀ríyà. Ikímọ̀ kàòní Ó ní ikima rẹ̀ lórí gbogbo tó dá sínú ayé. Gbogbo tó dá sínú ayé ló ní ikima lóní. Ẹni tó ga ní àbùdá pé èèyàn ga gbàgbọ́ra, ikima Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni tó dá ní kúkúrú, ikima rẹ̀ bẹ́ẹ̀. Ẹni ó jẹ́ tínrín, ikima rẹ̀ wà ńbẹ̀. Ẹni tó jẹ́ sanra, ikima rẹ̀ bẹ́ẹ̀. Ẹni ó dá ní gíga sí mànàwí tẹ́ pé kọ̀ọ̀kan aláàbúra, ṣùgbọ́n lòun fún ní gíga pẹ̀lú mímọ̀, ó fún gíga pẹ̀lú àsìkí, ó fún gíga pẹ̀lú ipò, ikima Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni tí ò jẹ́ ó ga tẹ́kọ̀ náà lọ fà sílẹ̀, ikima Ọlọ́run bẹ lára ẹ̀. Bílẹ̀ bá má, ikima Ọlọ́run bẹ́ẹ̀. Bílẹ̀ bá sú, ikima Ọlọ́run bẹ́ẹ̀. Báwọn kan bá ń ṣe Islam bá a ṣe ń ṣe yìí, ikima Ọlọ́run wà ń bẹ́ẹ̀. Táwọn kan tẹ̀ mutí tí wọ́n ń ṣẹbọ, ikima Ọlọ́run wà ń bẹ́ẹ̀. Kàwọn nínú yẹn gbogbo sọ̀rọ̀ ńlá pátá lóní ikima nù. Ṣẹ̀rí iná wà, ṣẹ̀rí iná wà. Bọ́lá máa mú ṣẹ̀rí àga wá pé a máa ṣe bí ẹ̀sìn, ikima Ọlọ́run bẹ́ẹ̀ pé ẹsẹ̀ má tu wò. Bọ́lá máa fi ikima yẹn wá fàhálà wàsálà kọ́dẹ̀ fi hàn wá. Èyí tí òfin hàn wá ń gan àwọn àfa ńlá dá rẹ̀ tí wọ́n á pọ̀. Ọwọ́ pé ọmọ ikima ti ń bẹ́ ń bẹ̀ wọn o lè tún ṣe náà pẹ̀lú pé wọ́n ní àṣẹ mo lè ṣe bẹ́ẹ̀. Ikima ẹ̀ ládé yìí tó wá ta jù. Èyí tábà ní ikima rẹ̀ tábà ṣe, ikima fà wá sí ṣe rẹ̀, ikima fà wá sí ṣe rẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ ní tí bá máa kírun dáadáa, tọ́ba tí wọ́n sẹ́ ẹ lọ òkú ẹ̀ tí wọ́n bá di látàrọ̀ dalẹ́ kò ní gan. Ẹ bá fẹ́ wẹ̀ ẹ máa sẹ́ náà ní ẹ máa bá ṣiṣẹ́. Ẹ jẹ́ ní tí ìkírun lédè ó kú. Tí ọba yìí di pé gbígbóná tí ẹ̀mí máa jẹ́ ọ wà láyé báyìí lọ lẹ́sọ̀ báyìí tutù, ẹja òkú èkó ọ̀gán níjọ́
Ọlọ́run.
Ìdí ìnáwó
wọ́n sẹ̀sì àìkírun dédé nù.
ní òfin kọ̀wé.
Yín pé bá a ṣe ń kírun yín bàtà ń bẹ láyé yìí, bàbá ńlá àǹfààní nù táǹkì ìṣe fún wa. Gbogbo àti èkírun kẹ̀kẹ́ wàhálà bú yẹn máa wà nígbèsí ayé wọn.
Bẹ́ẹ̀ ni ní kọ̀rọ̀.
Wọ́n wà èmi ọ̀rọ̀ sí yàrá yóò wá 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 wá. Wọ́n ó fún ní táìmù ni pé táwọn ìbẹ̀rẹ̀ sí wà láì dádúró ní báyìí lẹ́ẹ̀ lò ó. Dábì iṣẹ́ gbọ́.
Wọ́n bá
Yóò gbá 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 láì jẹ́ pé nìkan a àlàáfà kò lè ládàá kankan nú. Ìyẹn ò sún ní kọ́lá làáfíà náà.
ní títí wọ́n yóò lọ.
Ẹ̀rí mi láàárọ̀ sẹ́ máa sáré kí àdúgbò sáré kí gbogbo ohun tí ń dààmú kí làwa ti ṣe lórí ìrun tiwa àti kírun kò sí wàhálà fún amọ́.
Allah.
Àwọn ikímọ̀ yìí bàbá rí inú ẹ̀sìn alihamudulilayi, bá a bá rí kálá máa ṣe tiwa lọ. Kọ́lọ̀ ní àṣẹ bẹ́ẹ̀ ká máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ní alọ́ mọ́kàkà lọ jùkú mbẹ́ kọ́ máa gbé ìwúlò pé yìí nìsín. Ẹ̀yà ń lẹ̀kùn mọ́ láàrí.
Ṣé nǹkan kan ní ọwọ́ àdì?
Kí n tiẹ̀ àtàbá ìmáàmù wọ́n lẹ́ ń bá sọ pé àwa má dìdì ní iṣẹ́ Ọlọ́run àkíyèsí ni. Ẹ bá ní àwa má dìdì ní iṣẹ́ Ọlọ́run kí lọ wá débi ọ̀pá òwádìí ẹ̀.
Nínú ọwọ́ lọ wá dé
Ó wà fún wa.
Yẹn pé wá pẹ́ olè rí ọ̀bá wá kí lọ bá débi ọ̀hún wá.
Ní ìyà.
àkíyèsí ni ọba
Àkíyèsí ni ọ àìwá rárá wọ́n wà sí Ọlọ́run wò. Wọ́n ní ntàfi mọ̀rẹ́ tẹ́wọ́n ní kí ni alẹ́ ìkámù alẹ́ kọ́dírí, kí ni àwọn ikima tó jẹ́ ti kádàrá tó jẹ́ pé kàwọn nínú yẹn kálukú ló gbé wá sáyé, ikima tó fi ṣe kálukú báyìí ntàfi mọ̀ pé ń bẹ òun rè ìtumọ̀ ni pé làbúdà ànyàkà, làbúdà ànyàkà ntọ́lọ̀ nítorí ẹ̀dá ọ̀fun kò sí tóbi tàbí yóò ṣẹlẹ̀. Ẹlòmíín bẹnu kádàrá rẹ̀ pé yóò kọ́ lọ rèé gbé London, ìlú òyìnbó, tọ́lọ́ sì mà pé mi tí ó pè ká ìlóko.
Ó wà jẹ́.
Ẹ bá ní ẹ sá wò ó, nǹkan mẹ́lẹ́dọ̀ tiwa ó ti kú ní bàtà alẹ́ fi dẹ́ hàn ọ́ àfòlọ́wà lẹ́yìn tọ́sọdún gbọ́rọ́ London àfòlọ́wà wà á gbé kẹ́yìn tí wọ́n á ń dáko bá a.
Wọ́n wà jẹ́ ni.
Tẹ bá nílé rẹ̀ náà dáko ní ìdáhùn pé á London náà ní tòótọ́ tọ́rọ ó gbin fúláwà yìí kó lé mi.
tó lẹ́gẹ̀ẹ́ máa ta
Ọbẹ̀ ẹ lọ, ọbẹ̀ ẹ lọ, ọbẹ̀ ẹ lọ, kọ́ lọ sí ikú bẹ̀.
àbá
Allahu Akbar.
Káwọn ní nìyẹn jẹ̀ máa.
jẹ́ ní wọ́n.
Ẹ̀jẹ̀ ni o.
Àyìnbáyé lọ gbé kó oko náà ti padà lọ kú sí kẹ́yìn.
Ntọ́lọ́mbà kọ yóò ṣe láì pé kò síbùyẹ̀ níbi kádàrá tọ́lọ́mbà ṣètò lórí ọmọ aráyé yóò ṣẹ. Kí ló dà lọ́gbọ́n? Ọgbọ́n tó bá dáhùn tó ń sá lọ́hùn, ìtọ́ ń sá fúnra lọ pàdé wù. Ẹnìkan àjẹnú wọn bá sọ̀rọ̀. Ọba sọ fún mi pé lónìí ọ̀la sílẹ̀ ọmọ yìí, nǹkan kan ta ọ́ ni ó sì pa ọ́. Ilẹ̀ jẹ́ wọn lọ́la yìí, nǹkan kan ta ọ́ yóò sì pa ọ́. Tí wọ́n sì pẹ̀lú ọ̀gbìn wọ̀ lọ, mọ́jẹ̀ nǹkan ta mí. Ọba lè gbọ́n sí. Ó sì alágbára ni, èèyàn ńlá ni. Ọba ní wọn lè gbẹ́ sí nǹkan jáde mẹ́sìn funfun lẹ́sìn yẹn. Ó ní kí wọ́n fọ́, kí wọ́n fọ́, wọ́n ti fọ́. Ọba ní ká kó mọ̀ ẹ̀, ká kó gbogbo wọn rẹ̀, wọ́n ti kó mọ̀ ẹ̀. Bí ẹ̀ má fi kan bá kó síbẹ̀, wọ́n ti kó mọ̀ ẹ̀ nílẹ̀. Òun náà wá wọṣọ tí ó rí pé kò sí kankan mẹ́. Ó wá talé ẹ̀sìn, ó wá bọ́ sórí odò. Ẹ̀sìn kì í dẹ́ rí lórí omi. Ẹ̀sìn kì í rí lórí omi. Ó wá fẹsẹ̀ ṣe é kí lórí omi pé kọjọ́ òun fi kọjá. Ńgbà tó wọn bá sí bí nǹkan ó ti tà wọn, tó wọn sí lókè pẹ̀, nǹkan ìtàyàn ní omi. Ojú kò máa tiri lórí ẹ̀sìn. Àwọn àbá wọn lára ẹ̀sìn àkékèké dẹ̀ bóde ń bẹ̀. Kíráka ó sì lọ bí kí mú ẹ̀ ó lè ta pa. Oró rẹ̀ mú ọdẹ kò kílẹ̀ tó sùn.
وإذا فررت من الأمور مقدرا وفررت عنها فناوى تتوجه.
Ọ̀sán.
وفررت عنها فناوى تتوجه.
Ó ti ń lábọ́ orin yẹn ó má jẹ púpọ̀. Ó ti gbàmú jù. Wọ́n yìí sáfà ara tà.
وإذا فررت من الأمور مقدرا
Wọ́n yìí sáfà ara tà nínú lè mú òmùrí mọ̀kọ̀dàrà. Tó bá ń sá fún tá a kọ́ mọ́ ọ. Sẹ́kọ̀ọ́ ìgbòlá kọ́ mọ́ tiẹ̀ ní tiẹ̀ ní. Wọ́n ń sá fún.
وفررت عنها فناوى تتوجه. وفررت عنها فناوى تتوجه.
Bọ̀bọ̀láìtà ó lè máa sára lóòótọ́ ọ̀rọ̀ àrẹ sá. Àmọ́ fàná wà wù ọ̀nà bí n tó ń sá fún yẹn wà òun. Tẹ̀tẹ̀ wá já òpè lọ́lọ́run. Ọlọ́run là á bẹ́ẹ̀, Ọlọ́run là á bẹ́ẹ̀, Ọlọ́run là á sọ fún pé wọ́n lọ́hùn. Bí bá ń bẹ ń kádàrá mi, bá ń yí padà, á sì mọ yí padà. Ọ̀sán bẹ́ẹ̀ ló Kùránì. Ó ní yàmù wáyà dùdú.
يمحو الله ما يشاء ويثبت وعنده أم الكتاب.
Sọ́wọ́n tán kí wàhálà díà. Ó ní òun lòun máa ń kọ́, òun àti máa yọ kó mbẹ́. Ọ̀dọ̀ òun ni ya tí a wà. Ẹ pè mí kí máa yín kó mbẹ́. Ìtí ọ̀dà inú kádàrá rẹ. Sọ́wọ́n náà pé mi ò má ìwọ ọlọ́run mọ̀gbà tó kọ́. Máa mú kó mbẹ́ nfẹ́. Tó sì mú kó mbẹ́.
A lọ kí wíjọ.
Alọ́kewé jọ òpònú. Èèyàn má jẹ́ òpònú dáadáa.
Kò ní dáadáa.
Kò ní jáwé. Lọ́ọ́ mú yẹn jáwé. Pé kí lọ́ọ́ yóò kí ní ìṣe kó lè máa tà ní. Káyé lè máa wá ní. Wọ́n kọ́kọ́ rò náà, wọ́n kọ́kọ́ rò náà. Ṣé gbogbo ewé tó papọ̀ tó o ṣe bó o ṣe fẹ́? Gbégbé ń bá lè sọ̀rọ̀ sí ò ní gbé ọ dépè.
Ìpè ńlá. Pẹpẹ.
Ntọ́ wá hàn lé mà níwọ̀n àmọ́ ìwá fún ọ. Kásẹ̀ pé psychologically náà káfíńdà ká ìgbé náà. Nítorí òsì dọ̀rọ̀ ẹ̀rú. Bọ́lá òde ta kó o ṣe má o ti pápọ̀ mú èrò gbà tiẹ̀.
Jóná.
Bẹ́ẹ̀ pé ìgbàdàbà ni o ti hàn lé mà ojú ọ̀nà. Ọ̀bàdàn kàn án ọwọ́ á retí pé tiẹ̀ ọ́ da látara irú ọwọ́ èèyàn.
Ìwé ìdá.
Ẹni ẹ̀yẹ. Wọ́n ní ẹ̀rí nìyẹn o. Ọwọ́ pé gbogbo ohun tí ẹ̀dá fẹ́ àti ń tẹ́dá ọ̀fẹ́ yìí máa tẹ̀lé òun ó jẹ́ àwọn pé kádàrá ti gbogbogbò wà.
Òun pé ń tẹ̀dá fẹ́ nígbà míì kọ̀kọ́ sí èyí tí ọ̀fẹ́ lọ́wọ́ sí àti pé ẹnìkan bẹ̀ tí ń dàrẹ́ tiẹ̀ nu. Èyí tẹ́tẹ́ yẹn pé tí èyí tẹ́tẹ́ pé ọ̀wọ́ kéde pé ọ̀wọ́ tó fẹ́ nìkan ní wọ́n sí. Ṣé bá a ṣe wà yìí la fẹ́ wà? Ẹ̀ ń ta kọ́mọ́ wa rèé, bàbá fẹ́ kó yí padà sí ìta fẹ́ àmà bẹ̀. Sábà fẹ́ kọ́kọ́ àwọn àdúgbò ńlọ́wọ́ ní òdàálẹ̀ àdédé. Àdúrà kọ̀ọ̀kan ń ṣe téèyàn kan máa ń kì mọ́lẹ̀ pé wọ́n lọ ṣàdúrà ẹ máa lọ lè bẹ̀rẹ̀ bí ọwọ́ rọ̀lẹ́ bí ọwọ́ alẹ́ wọ́n ń wọ́ lọ lé olé kan nìyẹn. Òun ti rí o ti rógùn dèdèrè ṣe. Ó ti kókè ní ẹ̀jọ̀ bí àǹjẹ̀nù pé gbogbo máa bá ń kó gbogbo ìrírí wa. Wọ́n máa pẹ́ ní mọ́ ẹ̀gbẹ́ lọ lé ẹnìkan kí ẹ̀ lọ ṣe àwọn tààjúdì ni.
Bẹ́ẹ̀ lọ.
Wọ́n ṣe bí làákàyè mọ́ yín báyìí. Tààjúdì ń bolé olé.